Ṣùgbọ́n Ọlọ́run ń lo àwọn nǹkan tó ṣalábàápàdé bí ọ̀rọ̀ rẹ̀, bí àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ rẹ̀, Ọlọ́run ń lò láti bá a sọ̀rọ̀, ṣùgbọ́n kò kọbi ara sí i.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, a dúpẹ́ nítorí àánú yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti lè jẹ́ olùkọ́ àti akẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ yín. Olúwa, a dúpẹ́, a gbé orúkọ yín ga. Olúwa, wa gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀, ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó gbòòrò lọ́kàn wa. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yé wa yékéyéké, gbogbo ibi tó ṣókùnkùn sí wa nínú ọ̀rọ̀ yín, Olúwa, ẹ bá wa tàn mọ́lẹ̀ sí. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá a ti ń ṣe, òun náà ní ìwé ìṣe àwọn àpọ́stélì. À ń sọ nípa oríṣiríṣi àwọn nǹkan tá a lè rí kọ́ nínú ìwé ìṣe àwọn àpọ́stélì. A ti bẹ̀rẹ̀ láti orí kìíní láti ìgbà tó ti pẹ́ díẹ̀. Nítorí náà à ń tẹ̀síwájú níbi táwa báyìí, orí 19 la wà. Nínú ẹ̀kọ́ yìí, a ó ka ẹsẹ̀ 13 sí ẹsẹ̀ 16, yẹn ní ẹsẹ̀ 13 sí ẹsẹ̀ 16. A wá gbìyànjú láti ṣàlàyé àwọn nǹkan tí ó bá jẹyọ níbẹ̀. Ẹ jẹ́ ká kà á. Ó sọ, Bíbélì sọ fún wa wípé ó ní pé ṣùgbọ́n àwọn Júù kan alárìnkiri alé ẹ̀mí èṣù jáde dáwọ́ lé e ní àdábọwọ́ ara wọn láti pe orúkọ Jésù Olúwa sí àwọn tí ó lé ẹ̀mí búburú wípé àwa fi orúkọ Jésù tí Pọ́ọ̀lù ń wàásù fi yín bú. Àwọn méje kan sì wà, ọmọ ẹnìkan tí à ń pè ní Skefa àti olórí kan nínú àwọn àlùfáà tí wọ́n ṣe bẹ́ẹ̀. Ẹ̀mí búburú náà sì dáhùn, ó ní Jésù èmi mọ̀, Pọ́ọ̀lù èmi mọ̀, ṣùgbọ́n ta ni ẹ̀yin? Nígbà tí ọkùnrin tí ẹ̀mí búburú wà lára rẹ̀ sì fò mọ́ wọn, ó bá wọn dìmú, ó borí wọn, bẹ́ẹ̀ ni wọ́n sá jáde kúrò ní ilé náà ní ìhòhò àti ní ìfarapa. Hallelujah. Àwọn nǹkan bíi mélòó kan wà tá a fẹ́ sọ nínú ẹ̀kọ́ yìí. Bá a ṣe kà ní ìsìn, nǹkan tí a lè rí àti a lè kọ́kọ́ ṣàkíyèsí níbẹ̀ ò ní wípé àwọn tí wọ́n fẹ́ lé ẹ̀mí èṣù jáde yìí, Bíbélì sọ wípé wọ́n lo orúkọ Jésù. Wọ́n lo orúkọ Jésù. Ṣùgbọ́n tá a bá wò bí wọ́n ṣe pe orúkọ yẹn, ó fi nǹkan kan hàn wá. Kò ń ṣe pé bá à ń sọ wípé ìdí ẹ̀ tí ò fi ṣiṣẹ́ ò ní ọ̀nà tí wọ́n fi pe orúkọ yẹn, bóyá wọn ò pè dáadáa rárá. Ó ní nǹkan kan tó jẹyọ nínú àkọsílẹ̀ Lúùkù ẹni tó kọ ìwé ìṣe àwọn àpọ́sítélì tó jẹ́ pé a lè rí tí ó fi hàn wá nípa ìdí ẹ̀ tó jẹ́ wípé nǹkan tí wọ́n ń gbèrò láti rí látàrí pé wọ́n pe orúkọ Jésù tó fi jẹ́ pé kò jẹ́ tiwọn. Bíbélì sọ fún wa, ó ní pé wọ́n fẹ́ lé ẹ̀mí èṣù jáde. Wọ́n wá sọ fún ẹ̀mí èṣù yẹn, wọ́n sọ wípé àjáde ní orúkọ Jésù tí Pọ́ọ̀lù ń wàásù. Ní àkọ́kọ́, ìdí ẹ̀ tí wọ́n fi sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ á ṣàtúpalẹ̀ díẹ̀. Ìdí ẹ̀ tí wọ́n fi sọ bẹ́ẹ̀ ó ní wípé kò ń ṣe Jésù nìkan ló ń jẹ́ Jésù nígbà yẹn. Jésù orúkọ àwọn Júù tó tiẹ̀ jẹ́ wípé ó wọ́pọ̀ láwùjọ ni. Orúkọ kan náà tí wọ́n ń pè ní Joshua nínú èdè Hébérù ni wọ́n ń pè ní Jésù nínú èdè Gíríkì. Nítorí náà, nígbà tí èdè wọn ti yàtọ̀, orúkọ náà ó dàbí àpé bóyá bí wọ́n ṣe ń pe orúkọ yẹn ó fẹ́ yàtọ̀. Ṣùgbọ́n nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ni pé kò ń ṣe Jésù nìkan ló ń jẹ́ bẹ́ẹ̀ nígbà yẹn. Nítorí náà tí wọ́n fi ń sọ wípé kò ń ṣe pé àwọn kan ń pe orúkọ Jésù o. Jésù tí Pọ́ọ̀lù ń wàásù yẹn, ó ní àwọn ń tọ́ka sí wípé jáde ní orúkọ Jésù tí Pọ́ọ̀lù ń wàásù. Ṣùgbọ́n ìdí ẹ̀ tí ò fi ṣiṣẹ́ fún wọn, lóòótọ́ a rí i pé kò ń ṣègbà àkọ́kọ́ leléyìí tí wọ́n kọ́kọ́ pe orúkọ Jésù láti ṣiṣẹ́ ìyanu, pàápàá jùlọ nínú ìwé ìṣe àwọn àpòstélì. A rí nínú ìwé ìṣe àwọn àpòstélì orí kẹta nígbà tí Pétérù àti Jòhánù tí wọ́n ń lọ sínú tẹ́ḿpìlì, nǹkan tí wọ́n lò náà ni ní orúkọ Jésù. A sì rí i pé wọ́n mú arọ láradá. Nígbà tí wọ́n sì ń ṣàlàyé pé kí ni, báwo làwọn ṣe ṣe iṣẹ́ ìwòsàn yẹn, ara nǹkan tí wọ́n ṣàlàyé fún àwọn èèyàn ó ní pé ní orúkọ Jésù àti ìgbàgbọ́ nínú orúkọ rẹ̀ ó ní a fi mú ọkùnrin yìí láradá tó ní dídá ara ṣáṣá níwájú yín. Nítorí náà orúkọ Jésù ń ṣiṣẹ́ lẹ́nu àwọn tó ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀. Nítorí náà níbí báyìí, gbólóhùn àwọn tí wọ́n fẹ́ lé ẹ̀mí èṣù jáde lórúkọ Jésù yẹn, ó fi hàn wípé wọn ò ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀.
Kò sí ẹnìkan tó ní ìbáṣepọ̀ pẹ̀lú Kristi, pàápàá jùlọ àwọn àpòstélì rẹ̀ àtàwọn ọmọlẹ́yìn rẹ̀, tó jẹ́ pé wọ́n pe orúkọ Jésù ní ọ̀nà táwọn fi pè é yìí, wípé bóyá Pétérù nísìnyí ó fẹ́ lo orúkọ Jésù láti ṣiṣẹ́ ìyanu, kò sọ wípé ní orúkọ Jésù tí Jòhánù ń wàásù tàbí ní orúkọ Jésù tí Áńdérù ń wàásù, kò sọ bẹ́ẹ̀. Ní ìdí ẹ̀ ni wípé àwọn ní ìbáṣepọ̀ pẹ̀lú Jésù, àti wípé Jésù Kristi fún wọn ní àṣẹ láti lo orúkọ yẹn. Ẹ jẹ́ n sọ fún wa wípé gbogbo ẹnikẹ́ni tó bá ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ Jésù, òun ló ní ẹ̀tọ́ àti àǹfààní láti lo orúkọ Jésù. Ṣé mọ̀ pé ní ìsìn, ká sọ pé bóyá orúkọ kan wà tó jẹ́ pé orúkọ mọ̀lẹ́bí kan ni, tó sì jẹ́ pé mọ̀lẹ́bí yẹn wọ́n lówó, wọ́n lọ́lá, wọ́n lórúkọ láwùjọ. Tá a wá lọ sí báǹkì, tá a wá kọ orúkọ wọn sí ìwé ìgbowó tá à ń pè ní chẹ́ẹ̀kì, tá a wá mú lọ sí báǹkì, tá a wá fẹ́ fi gba owó jáde, tí wọ́n wá wo orúkọ yẹn, wọ́n rí i pé lóòótọ́ ẹni tí orúkọ rẹ̀ wà lórí chẹ́ẹ̀kì yẹn ni yẹn lówó ní báǹkì yẹn lóòótọ́ nílé ìfowópamọ́ yẹn. Ṣùgbọ́n nǹkan tí wọ́n ó máa wò ni wípé ṣé ìwọ lẹni yẹn, àbí ṣé ẹni yẹn só buwọ́lùwé, só fún ọ ní àṣẹ láti lo orúkọ òun láti gba owó jáde. Ìyẹn ni pé kí báǹkì ó tó fún èèyàn lówó, wọ́n á fẹ́ wo ìbáṣepọ̀ tó wà láàárín ẹni tó fẹ́ gbowó àti ẹni tó ní àkáǹtì. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni lílo orúkọ Jésù rí. Orúkọ Jésù ń ṣiṣẹ́, ṣùgbọ́n kò ń ṣe pé bí ajẹ́ bí idán tó jẹ́ wípé ó fẹ́ dàbí ìgbà téèyàn bá ń pọ̀fọ̀ tàbí tó bá ń pègèdè, wípé tá a bá ti pe orúkọ yẹn báyìí, gbogbo ẹ̀mí èṣù ó máa sá jáde ní. Rárá, kò rí bẹ́ẹ̀. Ìdí ẹ̀ ni wípé ó ní í ṣe pẹ̀lú béèyàn bá ní ìbáṣepọ̀ pẹ̀lú orúkọ yẹn. Nítorí náà, béèyàn ó ṣe rìn nínú agbára Ọlọ́run, èyí tí ó ń ṣẹlẹ̀ nípa orúkọ Jésù, ó ní í ṣe pẹ̀lú irú ìbáṣepọ̀ tá a bá ní pẹ̀lú Ọlọ́run. Ìgbà míì wà tó jẹ́ wípé a lè sọ wípé ṣé bí gbogbo wa la ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run tá a bá ti jẹ́ ọmọ Ọlọ́run, kí wá lóde tó jẹ́ wípé kò ń ṣe gbogbo wa la ó pe orúkọ Jésù tí ó sì ṣiṣẹ́ bákan náà? Ṣé gbogbo wa lọ́mọ ẹ̀, gbogbo wa la ní ẹ̀tọ́ àti àǹfààní kan náà láti lo orúkọ Jésù? Ìdí ẹ̀ ni wípé ṣé ẹ mọ̀ pé èèyàn lè jẹ́ ọmọ kẹ́nìkìnní nísìn kó jẹ́ ọmọ bàbá kan, ẹnì kejì ó jẹ́ ọmọ bàbá kan náà, ẹnì kẹta ó jẹ́ ọmọ bàbá kan náà, ṣùgbọ́n ìbáṣepọ̀ wọn pẹ̀lú bàbá yẹn ó lè yàtọ̀ débi wípé bóyá ọ̀kan wà tó yẹ pé ó jìnnà sí bàbá yẹn gan nínú ìbáṣepọ̀, tó yẹ pé kò fi bẹ́ẹ̀ ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀, kò ń gbọ́ látọ̀dọ̀ ẹ̀, òun náà kì í bá a sọ̀rọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí ìbáṣepọ̀, kò sí ìbánisọ̀rọ̀ ní àárín àwọn méjèèjì. Ṣé ẹ mọ̀ wípé nígbà tó bá fẹ́ lo orúkọ ẹni yẹn láti gba nǹkan kan, ó lè má ní ìgboyà láti lè lo orúkọ yẹn nítorí pé kò mọ̀ fẹ́nu ẹni yẹn, nítorí pé kò sún mọ́, kò mọ̀ pé bóyá nǹkan tó fẹ́ ṣe ni tàbí òun ṣe nǹkan tó fẹ́ ṣe, bóyá ó fẹ́ lorúkọ yẹn láti gba nǹkan yẹn jáde ní wákàtí ọ̀wọ̀ yìí tàbí kò fẹ́ lorúkọ nǹkan yẹn, nítorí pé kò ń bá sọ̀rọ̀, kò sí ìbánisọ̀rọ̀ láàárín àwọn méjèèjì, kò sí ìbáṣepọ̀ láàárín àwọn méjèèjì. Lóòótọ́ ọmọ rẹ̀ ló jẹ́, ṣùgbọ́n kò ní ní ìgboyà láti lo orúkọ rẹ̀ láti gba nǹkan tó fẹ́ jáde. Bẹ́ẹ̀ náà ni nípa onígbàgbọ́, ìgbésí ayé onígbàgbọ́ àti ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run. Tí ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run ò bá gún régé, kò ń ṣe pé orúkọ Jésù ni ò ṣiṣẹ́, ṣùgbọ́n a ní nígboyà nínú orúkọ yẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé a ó rí i pé gbogbo àwọn tó jẹ́ wípé orúkọ Jésù ṣiṣẹ́ nínú iṣẹ́ ìránṣẹ́ wọn tàbí nínú ìgbésí ayé wọn láti pàṣẹ fún láti pàṣẹ láti gba nǹkan kan tí wọ́n fẹ́ tàbí láti lo orúkọ Jésù fún ohunkóhun tí wọ́n bá fẹ́ ní ayé yìí, nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní pé tá a bá ṣe àwò fínífíní dáadáa nípa rẹ̀, pàápàá jùlọ àwọn tó yẹ pé a kọ ìtàn wọn sílẹ̀ nínú Bíbélì, tá a bá ṣe àwò fínífíní rẹ̀, a ó rí wípé ìbáṣepọ̀ wọn pẹ̀lú Ọlọ́run ó gún régé. Tá a bá wá ń sọ nípa ìbáṣepọ̀, kí tiẹ̀ là ń pè ní ìbáṣepọ̀? Ṣé ẹ mọ̀ yìí pé nínú ẹ̀kọ́ yìí, ara nǹkan kan tí mo, ẹni tó bá ń tẹ̀lé nǹkan tí mo ń sọ dáadáa, ara nǹkan kan tí mo ti àfiyé wa nínú ẹ̀kọ́ yìí ò ní wípé ìbáṣepọ̀ ìbánisọ̀rọ̀ náà ni. Ìyẹn ni pé tá a bá ń sọ pé ìbáṣepọ̀, ìbánisọ̀rọ̀ ni wọ́n ń pè ní ìbáṣepọ̀. Nítorí náà, tó bá jẹ́ pé ẹ̀yin àtèèyàn kan wà ní ìsìn tó jẹ́ pé ẹ̀yin sábà sọ̀rọ̀, a lè sọ pé ìbáṣepọ̀ yín gúnrégé nítorí pé ẹ̀yin sábà sọ̀rọ̀. Fún àpẹẹrẹ, tí èèyàn bá sọ wípé, tó bá bi yín léèrè pé, lágbájá báyìí, ṣé ẹ mọ̀ lágbájá yẹn? Ẹ sọ pé mo mọ̀. Ẹ̀hẹ́n. Ìbéèrè kejì ni pé ṣé ìbáṣepọ̀ yín gúnrégé? Á sọ pé, ìbáṣepọ̀ wa gúnrégé o. Ìgbà wo lẹ sọ̀rọ̀ gbẹ̀yìn? Á sọ pé, Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, ó ti tó bí oṣù 4 báyìí tá a ti sọ̀rọ̀ gbẹ̀yìn. A mọ̀ wípé a jẹ́ pé ìbáṣepọ̀ yín ò fi bẹ́ẹ̀ gùn régé nìyẹn o. Nítorí pé ẹni tó bá jẹ́ ẹni tí ìbáṣepọ̀ yín jẹ́ tímọ́tímọ́, kò ní pẹ́ tó gbà yẹn tó jẹ́ wípé ẹ fi sọ̀rọ̀ gbẹ̀yìn. Ìdí ẹ̀ ò ní wípé ìbáṣepọ̀ yín gún régé, ẹ sì ń bára yín sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ wípé ìbáṣepọ̀ yín gún, tẹ́ bá sọ pé ìbáṣepọ̀ yín gún régé náà, tẹ́ bá bi yín léèrè pé ìgbà wo lẹ sọ̀rọ̀ gbẹ̀yìn, tẹ́ sọ pé ọ̀sẹ̀ tó kọjá la sọ̀rọ̀ gbẹ̀yìn, ṣùgbọ́n gbogbo ìgbà yín lẹ máa ń pe ẹni yẹn, ẹni yẹn ò kì í pè yín, a jẹ́ pé ìbáṣepọ̀ yín kò gún régé náà ni. Nǹkan tí mò ń fi yẹn ṣàpèjúwe òun ni wípé nǹkan tó ń jẹ́ pé ìbáṣepọ̀ onígbàgbọ́ àti Ọlọ́run gún régé òun ni pé ó ń bá Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run náà ń bá sọ̀rọ̀. Òun ló ń jẹ́ pé ìbáṣepọ̀ èèyàn gún régé pẹ̀lú Ọlọ́run. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa lè sọ pé kò ń ṣe pé à ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀, à ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀, síbí àdúrà náà ló ń jẹ́ pé èèyàn ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, àdúrà ló ń jẹ́ pé èèyàn ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Ṣùgbọ́n ṣé Ọlọ́run ń bá yín sọ̀rọ̀? Ẹ wò pé èmi ò mọ̀ bọ́lọ́run ṣe máa ń bá yẹn sọ̀rọ̀, èmi sáà mọ̀ pé mo máa ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò ń ṣe pé Ọlọ́run yìí ń bá wa sọ̀rọ̀, àkànmọ́ ni. Àmọ́ tàbí téèyàn ò bá mọ̀, ìgbà míì wà tó jẹ́ pé ìdí ẹ̀ téèyàn ò fi mọ̀ ni pé torí pé èèyàn ò kọbi ara sí i. Ọlọ́run ń bá wa sọ̀rọ̀. Ní àkọ́kọ́, Ọlọ́run ń lo ọ̀rọ̀ rẹ̀, bá a ṣe ń gbọ́rọ̀ rẹ̀ báyìí, ó ń bá wa sọ̀rọ̀. Ẹlòmíín wà tó jẹ́ pé torí pé kò kọbi ara sí irú nǹkan báyìí, á ní pé bí ọgbọ́n orí lásán, ọ̀rọ̀ ni wọ́n fi, ọ̀rọ̀ lásán ni wọ́n ń sọ, kò ní mọ̀ pé Ọlọ́run ń lo nǹkan yẹn láti bọ́ ń sọ, nítorí pé kò kọbi ara sí, ó jẹ́ aláìmọ̀ kan. Nípa bẹ́ẹ̀, a sọ pé Ọlọ́run ò kì í bá ń sọ̀rọ̀. Ṣùgbọ́n Ọlọ́run ń lo àwọn nǹkan tó ṣalábàápàdé bí ọ̀rọ̀ rẹ̀, bí àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ rẹ̀, Ọlọ́run ń lò láti bá a sọ̀rọ̀, ṣùgbọ́n kò kọbi ara sí. Èkínní. Èkejì, ìgbà míì wà tàbí ká ń ka Bíbélì wa, Ọlọ́run á bá wa sọ̀rọ̀. Ìgbà míì wà tó jẹ́ pé nǹkan míì àwa tá a rò pé rò ọkàn ni, ṣùgbọ́n tó jẹ́ pé Ọlọ́run fi bá wa sọ̀rọ̀, tó jẹ́ pé nígbà tí nǹkan yẹn bá ṣẹlẹ̀ tán la ó torí pé àṣọ Ọlọ́run ló ń bá mi sọ̀rọ̀. Nítorí náà ọ̀pọ̀lọpọ̀ ọgbà, torí pé nǹkan tá a fẹ́ gbọ́ òun ni bí wọ́n ṣe máa ń ṣe nínú eré fíìmù tó jẹ́ pé wọ́n máa gbọ́ ohùn táwọn sọ pé ìwọ ọmọ mi, táwọn máa pè wá lẹ́ẹ̀mẹ́ta wípé lágbájá, lágbájá, lágbájá. Nǹkan tó ọ̀pọ̀lọpọ̀ tó wà lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Ìyẹn ò ń ṣe nǹkan tá a rí nínú Bíbélì. Nǹkan tá a rí nínú Bíbélì, lóòótọ́ Ọlọ́run lè bá yẹn sọ̀rọ̀ kéèyàn gbọ́ létí ẹ̀, ṣùgbọ́n kò ń ṣe ọ̀nà tó wọ́pọ̀ tọ́lọ́run fi ń bá yẹn sọ̀rọ̀. Ọ̀nà tó wọ́pọ̀ tọ́lọ́run fi ń bá yẹn sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ rẹ̀ tá a ti kọ sílẹ̀, tá a bá sí àtẹ̀lé yẹn, tá a jákúnra tí ò ṣe pàtàkì sí wa. Ṣe rí ọ̀nà tá a sọ pé a fẹ́ kọ́lọ́run fi bá wa sọ̀rọ̀ yẹn, àwa ní rí ọ̀nà yẹn, nítorí pé èyí tó ti Ọlọ́run ti fi fún wa, èyí tó yẹ pé Ọlọ́run ti fún wa ní àǹfààní láti ṣalábàápàdé, àjákúnra nípa bẹ́ẹ̀, torí pé Ọlọ́run ó bá wa sọ̀rọ̀, ṣùgbọ́n a lè sọ fún un wípé ọ̀nà báyìí ló fi gbọ́dọ̀ bá mi sọ̀rọ̀. A lẹ́tọ̀ọ́ láti sọ yẹn fún un. Ọ̀nà tó bá wù ní ó fi bá wa sọ̀rọ̀. Ojúṣe wa ò ní láti kọbi ara sí. Nítorí náà nǹkan tó mú wa dé nínú gbogbo yẹn ò ní pé à ń sọ nípa wípé bá a bá ṣe ń bá Ọlọ́run sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ń bá wa sọ̀rọ̀. Tó bá ti jẹ́ tímọ́tímọ́, a jẹ́ pé ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run ó jẹ́ tímọ́tímọ́ nìyẹn, nítorí pé ìbánisọ̀rọ̀ wa pẹ̀lú rẹ̀ ó jẹ́ tímọ́tímọ́. A ó sì rí wípé àní lílo agbára Ọlọ́run ní rírìn nínú agbára tó wà nínú orúkọ Jésù, a nílò kí ìbáṣepọ̀ wa ó dán mọ́rán. Ẹ jẹ́ á wo àwọn àpẹẹrẹ kan. Ẹ jẹ́ á lọ sí inú ìwé Jákọ́bù, ìwé Jákọ́bù orí 5, James chapter 5, ìwé Jákọ́bù orí 5. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 16 yẹn ní ẹsẹ̀ 16. Jákọ́bù orí 5 ẹsẹ̀ 16. Ó ní ẹ jọ̀wọ́, ó ní ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín fún ara yín, kí ẹ sì máa gbàdúrà fún ara yín, kí á lè mú yín lára dá. Iṣẹ́ tí àdúrà olódodo ń ṣe lé agbára púpọ̀. Ènìyàn onírú ìwà bí àwa ni Èlíjà. Ó gbàdúrà gidigidi pé kí òjò kí ó má ṣe rọ̀. Òjò kò sì rọ̀ sórí ilẹ̀ fún ọdún 3 àti oṣù 6. Ṣé rí níbi tá a kà yìí, ó fi àṣírí nǹkan tó ṣẹlẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ wòlíì Èlíjà, ó fi hàn wá. Tá a bá ka ibi tí nǹkan yìí ti ṣẹlẹ̀, a lè rí wípé Èlíjà gbàdúrà, ṣùgbọ́n ẹni tó ń kọ ìhìnrere yìí, ẹni tó ń jẹ́ Jákọ́bù, ó fi hàn wá wípé nǹkan tó fà á tí iṣẹ́ ìyanu fi ṣẹlẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ wòlíì Èlíjà, òun ni wípé ó gbàdúrà. Nítorí náà a rí wípé àdúrà, kí là ń pè ní àdúrà? Ìbánisọ̀rọ̀, à ń bá Ọlọ́run sọ̀rọ̀. Nítorí náà ó sọ wípé ìbánisọ̀rọ̀ pẹ̀lú Ọlọ́run òun ló fà á tí agbára Ọlọ́run fi farahàn nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Tá a bá tún wo ìwé Matthew, ìwé Matthew orí 17, Ìwé Mátíù orí 17 yẹn ni Matthew 17. Ìwé Mátíù orí 17. Ẹ jẹ́ ká wá wo ẹsẹ̀ 21 báyìí, yẹn ní ẹsẹ̀ 21. Ó ní ṣùgbọ́n irú èyí kì í jáde bí kò ṣe nípa àdúrà àti àwẹ̀. Níbẹ̀ yẹn Jésù ń sọ nípa lílé ẹ̀mí èṣù jáde, torí pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, wọ́n gbèrò láti lé ẹ̀mí èṣù jáde, kò sì jáde. Nípa bẹ́ẹ̀ Jésù wá ń ṣàlàyé ìdí ẹ̀ tí wọn ò fi lè lé jáde. Ó ní pé nítorí àìgbàgbọ́ wọn ni, torí pé ó ti kọ́kọ́ sọ báyẹn ní ẹsẹ̀ 20, tabaka ẹsẹ̀ 20, ó ní pé Jésù wí fún wọn pé nítorí àìgbàgbọ́ yín ni. Ó wá ní lóòótọ́ lóòótọ́ ni mo sáà wí fún yín, bí ẹ̀yin bá ní ìgbàgbọ́ bí hóró irúgbìn mustadi, ẹ̀yin yóò wí fún òkè yìí pé sí níhìn yìí lọ sí ọ̀hún, yóò sì sí, kò sì sí nǹkan kan tí ẹ kì yóò lè ṣe. A ó rí níbẹ̀ yẹn Jésù sọ pé ìdí ẹ̀ tẹ́ ẹ̀ fi lè lé ẹ̀mí èṣù yẹn jáde, tí ó yẹ pé iṣẹ́ ìyanu yẹn ò fi ṣeé ṣe, òun ni wípé torí àìgbàgbọ́. Ó ní torí ìgbàgbọ́. A ó sì rí i pé nǹkan tá a bá máa rò ní pé ṣebí ìgbàgbọ́ ká ti gbàgbọ́ náà ni, ìyẹn ni pé tá a bá gbàgbọ́ yóò ṣeé ṣe. Jésù wá ṣàlàyé bí wọn ó ṣe rí ìgbàgbọ́ yẹn. Ṣé rí ń tẹ́ bá wọnú májẹ̀mú tuntun, tí wọ́n bá sọ nípa ìgbàgbọ́, ìgbàgbọ́, ìgbàgbọ́ ní oríṣiríṣi àwọn abala tí a ń rí nínú ìwé májẹ̀mú tuntun, kò ń ṣe nǹkan kan náà ló túmọ̀ sí nínú gbogbo ibi tí wọ́n bá ti sọ̀rọ̀ nípa ìgbàgbọ́. Ìgbà míì wà tó jẹ́ pé kéèyàn gba Ọlọ́run gbọ́, pàápàá jùlọ fún ìgbàlà, fún àpẹẹrẹ bíi ìwé Éfésù orí 2 tó sọ pé oore ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́. Nítorí náà ìgbàgbọ́ fún ìgbàlà nìyẹn. Ṣùgbọ́n ìgbà míì wà tó jẹ́ pé tá a bá sọ nípa ìgbàgbọ́, kò ń ṣe nǹkan tí tó túmọ̀ sí nìyẹn, tó jẹ́ pé ìgboyà ní nǹkan tí Bíbélì ń sọ. Eléyìí Jésù ń sọ yín báyìí, ó ní pé láìsí ìgbàgbọ́, àìní ìgbàgbọ́ wọn ló fà á tó jẹ́ pé wọn ò fi lè lé ẹ̀mí èṣù jáde. Ìgbàgbọ́ tí Jésù ń sọ ń bí báyìí, ìgboyà ni. Ìdí ẹ̀ ni wípé ó tún wá sọ nípa àdúrà, nítorí pé nípa àdúrà ní ìgboyà nìyẹn fi ń ní ìgboyà nínú agbára Ọlọ́run. Nítorí náà ní ẹsẹ̀ 21 yẹn fi tẹ̀lé, gbólóhùn tó wà ní ẹsẹ̀ 21 yẹn tẹ̀lé. Kí ni gbólóhùn yẹn sọ? Ó ní pé ṣùgbọ́n irú èyí kì í jáde bí kò ṣe nípa àdúrà àti àwẹ̀. Ìyẹn ni pé iṣẹ́ tí àdúrà àti àwẹ̀ yẹn ó ṣe, ó ní pé àìní ìgbàgbọ́ wọn yẹn yóò jẹ́ kó fò lọ, yóò fún wọn ní ìgbàgbọ́ yẹn ni pé yóò fún wọn ní ìgboyà, nítorí pé ìgboyà wọn ń wá nípa àdúrà gbígbà. Ẹ jẹ́ á wo àpẹẹrẹ ibi tí àwọn ti gbàdúrà tó sì jẹ́ pé ìgboyà wá. Ẹ jẹ́ á wo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 4, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 31, yẹn ní ẹsẹ̀ 31. Ó ní pé nígbà tí wọ́n sì gbàdúrà tán, ibi tí wọ́n gbé péjọ sí mìtìtì, gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́, wọ́n sì fi ìgboyà sọ ọ̀rọ̀ Ọlọ́run. Sẹ́rí báyẹn, nígbà tí wọ́n gbàdúrà tán, wọ́n ṣe kí ni o? Wọ́n fi ìgboyà sọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà nǹkan tí àdúrà ń ṣe ò ní wípé ó ń fún èèyàn ní ìgboyà láti rìn nínú agbára Ọlọ́run tàbí láti rìn nínú orúkọ Jésù, débi wípé tí a bá rìn nínú orúkọ yẹn, tá a bá pe orúkọ yẹn, orúkọ yẹn ó lè ṣiṣẹ́. Kò ń ṣe pé torí pé orúkọ yẹn ń jẹ́ Jésù ló ń jẹ́ pé kó ṣiṣẹ́, wípé tàbáyà ti pe orúkọ Jésù báyìí á jẹ́ bí idán ni. Rárá, kò ń ṣe báyẹn. Ìbáṣepọ̀ wa pẹ̀lú ẹni tó lórúkọ, ẹni tó ní orúkọ yẹn, òun ló ń fà á tó fi ń ṣiṣẹ́. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá nínú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ní Olúwa.